Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mọ́gbọ́lá ọ̀. Bó ṣe gbogbo àmì akọni mi ṣínà. Mo kí gbogbo ọba tó ń bẹ níjòkó. Ládéládé, lóye lóye, látòrí ọba Àtàndá Adé Lámídì, ìyànbùrà fájá, Aláàfin àlọ́ aṣojú bàbá ọjọ́, má sàlọ̀ fẹ́ni tí ó fẹ́ràn ẹ, ọmọ kú tí kú ó gbọ́dọ̀ bá Àtàndá Lámídì, ọmọ mi táwọn ò gbọ́dọ̀ ṣe. Àtàndá Lámídì, ògiri òdà làmú òsì, ògiri òbá làmú wíjá, aláàrẹ kọjá ní ọ̀jẹ̀ kálàmú sí. Àtàndá Adé Lámídì, kábíyèsí kádé ọpẹ́ lórí, kí bàtà pẹ́lẹ́sẹ̀. Àtàndá máa ṣe ohun gbogbo ní fújì, ẹ̀wọ̀n ìdé sùnsùnsùnsùn, ọmọ gbọ́lá hàn, ẹlẹ́wà onífújì ní Máyégún bá sí. Àyìndé Wàsíù, báàmí àgbàlagbà oyè kú oríire, ọkọ̀ Fátíà, ó máa ṣe bàmí Àyìndé. Èmi máa lù wá, ayé wá bá wa ṣe o. Èmi máa lù wá, ayé wá bá wa ṣe o. Àbílà olóde ṣòde, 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 àbílà. Gbogbo yẹn máa ṣe púpọ̀. Ẹ̀fọn ìdè máa sì jẹ máyégún. Ọdún tuntun 2020 lágbóyè gbogbo onífújì. Olóde ṣòde. Lẹ́ẹ̀ni kọ́rẹ́sì mo pàṣẹ. Lórúkọ Àtàndá Lámídì. Ẹnìkan kì í fọ̀rọ̀ ilé tútù bílé. Yé àbí. Ẹnìkan kì í fọ̀rọ̀ àfi sábàtàn. Ẹnìkan kì í fi wèrèwèrè àná orúkọ. Olóde ṣòde. Ẹ̀yìn àbúké ló ṣàdẹrù tiẹ̀. Lẹ́yìn táyìndé wá sí gbogbo yẹn máyé kú wọn tàkà òsì dànù. Àkọ́bá àdábá ọ̀dẹ̀ ilé ìlú. Àṣetì àmúbọ́ ikú ọmọ ikú aya lẹ́yìn táyìndé wá sí títóye. Máyégún kọ́rẹ́sì. Ọlọ́run mi o, bàbá ó ṣe é. Mo wá dúpẹ́ Ọlọ́run mi o, bàbá ó ṣe é. Pẹ̀lú bá dúpẹ́ ò lé àná, bàbá ńlá ńlá, Ọlọ́run mo máa fẹ́ pé ọ̀gá ọpẹ́. Torí mo rọwọ́ ìkẹ́ Ọlọ́run, orí nínú ìfẹ́. Mo máa rọwọ́ ìkẹ́ Ọlọ́run, orí nínú ìfẹ́. Jíjẹ mímu ìrọ̀rùn là ń ṣe dúpẹ́ fọlọ́run. Ká lọ ká bọ̀ lásìkò. Ẹni bọ̀rẹ̀ alákùnwó, wọ́n tún kẹ̀kẹ́ ìjọ sílẹ̀ ó yá o, orí Ọlọ́run, orí Ọlọ́run, ó tún kẹ̀kẹ́ ìjọ sílẹ̀ ó yá. Òwúrọ̀ fi iṣẹ́ tó ṣe sílẹ̀ wá jó. Ọkọ ìyàwó fi iṣẹ́ tó ṣe sílẹ̀.
Báwo ló ti á kí ọmọ sáyà dìde lẹ́kọ̀ọ́ jíjó ọ̀rọ̀ rẹ̀ ìdókè. Kí ọmọ sáyà dìde lẹ́kọ̀ọ́ jíjó ọ̀rọ̀ rẹ̀ ìdókè. Ẹlẹ́jà bí n bá ṣe báyìí, ara bí n bá ṣe báyìí o, Kọ́lá bí n bá ṣe báyìí. Ẹ ti ṣe sọ̀rọ̀ mi sí, ẹ ti ṣe sọ̀rọ̀ mi sí. Oníbàlẹ̀ alábàádà, ẹ ti ṣe sọ̀rọ̀ mi sí o, ẹ ti ṣe sọ̀rọ̀ mi sí, ẹ ti ṣe sọ̀rọ̀ mi sí. Oníbàlẹ̀ alábàádà, ẹ ti ṣe sọ̀rọ̀ mi sí o. Ó ṣe é kọkùnrin bàbá wọlé ọmọ tìyá rẹ̀ ó ṣe mọ̀ dúpẹ́. Gbogbo ní fújì ẹ̀kú oríire tèmi torí ọmọ bá àwọn yìí àyè. Àyìnbá wá sí òní o, ọkọ̀ fẹ́tí àmì ìyá wa ni. Ìyá wa tó jẹ́ fẹ́tí ìyá kò kí ẹkú àdúró tí bàbá. Ojú ẹni tí yìí o, àfọwọ́ṣeré ẹ máa kú àdúró tí bàbá wa. Fọwọ́ṣeré lọ́jà bọ̀ ọ̀dẹ́ o, ẹ̀gbọ́n Musiliu Ìṣọ̀lá lóòrùn mi egungun jọ̀bí àbọ̀ ọmọ tàǹdé wá sí ìhù ní gbogbo wa. Ọmọ alábàá bí ó ní fòjì máìkú ìjẹ̀nẹ́ àmì àyè àfà ọmọ àfà ló náwó kọ́rẹ́ǹsì mi àkọlé ó ṣe àfà ojú òní sí àwọ̀ mi. Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá ń jó, ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá ń jó, Adétúnjì dìde ó tó ṣẹ̀kẹ̀rẹ̀. Adétúnjì dìde ó tó ṣẹ̀kẹ̀rẹ̀. Adétúnjì dìde ó tó ṣẹ̀kẹ̀rẹ̀. Àbújá mẹ́ta ẹ máa kú àdúró ti dàgbé wá sí i. Máìkù ọ̀kan fẹ́tìá àfa àti bàfà ní ìkọjẹ́. Àyọ̀lọ́ bàbá Yẹ́sùfù ó ṣe àmẹ́ta gbogbo Àbújá ẹ̀bà kí fẹ́tìá àyàtà ìdẹ́wà sí i bàbá tiwa kẹwàá di ọtí mi ṣáná. Ìyàwó bá súnlé ọkọ ẹ̀ á sùn ta. Ìyàwó bá súnlé ọkọ ẹ̀ á sùn ta. Gbogbo wa irú èyí Ọlọ́run ò fẹ́ o. Ìyàwó bá súnlé ọkọ ẹ̀ á sùn ta. Ṣáná ìyàwó bá súnlé wáyé ọkọ ẹ̀ á sùn ta. Gbogbo wa irú èyí Ọlọ́run ò fẹ́ o. Àyẹ̀bọ̀lá ọ̀hún, àwọn mi. Máyégún jẹ́jẹ́ àyè.
Èjì rẹ̀ kọ́ ẹ̀ ṣe ìlú Ọ̀yọ́ ló wà ìlú mi. Ìwọ ló ní ìlú Ọ̀yọ́, òmòrí kì í aláìwá láàrin àtọ̀dá mi láàrin ìlú. Gbogbo ẹ̀yẹ wọn kọ́ ẹ̀sìn ẹ̀fí èdè ẹnu. Olú ayé fújì àràbà mi, máa excuse èjì rẹ̀. Òun ni mo expect. Kó kásẹ̀ gbogbo eré torí pé tẹ́lifí ẹ̀ ṣáàlà wa ò gbọ́dọ̀ lọ. Ọmọ tèmi ọmọ gbọ́dọ̀ àràbà mi. Òjìrẹ́ máa jẹ gbogbo ẹ̀sìn mi lọ́rùn, máa mú gbogbo ẹ̀sìn mi lọ́rùn. Ilé lọ́wọ́ ọmọ láìwọ̀ lálá mi ìṣàlùwọ̀. Òjìrẹ́ nìkan ẹ̀sìn. Ṣàìná pẹ́lá, máa torí tiẹ̀, máa dá sọ́dọ̀ pẹ́lá, máa dá.
Bókì bókì, owó gidi lọ́wọ́ ẹ̀ ṣàìná ọmọ pẹ̀lú mi. Màá pẹ́ kó fún ẹ àyìnbó, ó dẹ̀ ní láti fún èjì rẹ̀.
Ìyàwó bá súnlé, ọkọ ẹ̀ á sùn ta. Bọ́kọ bá súnlé, ìyàwó á sùn ta. Gbogbo wa bí inú èyí ọlọ́run ò fẹ́.
Ẹ ṣe o, ẹ jẹ́ kí everybody lọ jókòó. Thank you.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.